Yeah, good morning, everyone. Good morning to all my friends and my supporters, my family, and happy Sunday to all everyone. My name is Adeyinka Adeboye, popularly known as Boye Best. I'm a musician, anyway, I like musician, I say. I'm here this morning to address this issue going on between me and my father, Prince Goke Bajowa. Yes, so that man of God that composed Ọlọ́run kò dàbí ènìyàn, Ọlọ́run kò dàbí ènìyàn, that tí mo like personally. So I'm here to address that issue, and personally, mo kí n máa ṣe àwọn èèyàn kan tó sọ fún mi láti àná, people calling me from US, from UK, that I should not even made any comment, any stuff about this thing, but I have to máa ṣe yín láti lè kọ́kọ́ clear information kan tó wà ń bẹ̀, because kò yí àwọn kan, and it's not even the issue of Prince Goke Bajowa. I know this is the kind of issue táwọn kan lọ ń tap wọn fún láti make a kind of enmity, and it's not going to be so. No, kò lè rí bẹ́ẹ̀, wọn ò bí wa bẹ́ẹ̀. Last week, this last Tuesday, the video that Prince Goke Bajowa saw, tẹ́ni yẹn ṣe graphics, tẹ́ni yẹn ṣe tí wọ́n fi tó fi trigger the bínú, the anger tó fi make video yẹn, I know nothing about that graphics. I know nothing about it. I didn't know anything about it. It happened like this. This guy that managed Ambience Rooftop in Lagos, Ikeja, they usually do every Monday rooftop stuff and this poolside party tó máa ń ṣe. So he call me on Tuesday that way, "I would like you to come and perform on Monday for us." Mo ní, "Ah, yes, mo free." Tó jẹ́ pé ó ṣe kú bí i 2 days to my program. Jẹ́ ká tó lọ fi yẹn fi jámọ́jámọ́. Everybody knows that I hustle a lot. So okay, let's go ahead with graphics. He said he doesn't have any picture, pé kí n bá wọn send picture kan tí àwọn lè lò. So mo ní pé picture tí mo ní tí ó ṣì wà available, mi ò tí ì fi auto shoot me, pé èyí tí mo ní mo dúró ni, I stood, you understand? So kò lè, wọ́n máa ní ìdí tó yẹ pé ó lè good half láti lè lò tí graphics tó fẹ́ ṣe á lè wà okay. So mo send yẹn fún wa ní kó gé tí wọ́n ṣe gé, tí wọ́n ṣe lò nínú graphics tí mo ṣe fún album launch yìí, pé kán lò bẹ́ẹ̀. So mo send ẹ̀ sí, but mistake, error, because mo ti kí fún un náà gan, mo ti bá jà gan. In fact, òun ló cause gbogbo fracas yìí, òun ló cause gbogbo dragging yìí. So bóyá láti fi lè kérò wá sí lounge ẹ̀, láti lè kọ́ àwọn èèyàn wá, kán lè wá bá wá, kán lè wá ra ọtí, kán lè ṣe gbogbo ẹ̀. So he had to go láti lọ sọ fẹ́ni tó bá ṣe graphic pé kó kọ Boye Best new album launch and new instrument lounge at Ambience tí mo fẹ́ ṣe ní Wednesday l'Abẹ́òkúta, tí mo ṣe album àti musical lounge lẹ́ẹ̀mejì ní láàrin ọ̀sẹ̀. So mi ò mọ kọ́ tó ó kọ́ lọ kọ́ síbẹ̀, ó wá lọ mú.